Káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A kú afẹ́fẹ́rẹ́ ilẹ̀ Yorùbá tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọba mi Èdùmàrè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, á jẹ́ ó bá wa lára mu. Afẹ́fẹ́rẹ́ náà ò ní gbòdì lára wa o, lágbára àṣẹ Èdùmàrè. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ kí, mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí, popularly known as Koiki Media. Mo kí ọ̀gá wa pé wọ́n kú iṣẹ́ takuntakun. Ní gbogbo ìgbà ni èmi á máa kí wọn, nítorí pé kéèyàn tó lè fi ìlú United Kingdom kalẹ̀ wípé àwọn ń bọ̀ wá jà fún ìran bàbá wọn, ó yẹ kẹ́ mọ̀ pé akọ iṣẹ́ ni irú ẹni bẹ́ẹ̀ ṣe. Mo kí yín sà, ẹ káalẹ́ sà, ẹ kúkú lè dá. Ẹ ní fọmọ ọjà ìjà ẹ̀ ò bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà gbogbo nǹkan yín tó ti ń tẹ́ ti ń rí tó ti ń dùn mọ́ yín nú, ẹ ní fi já o. Lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ní jábọ̀ o, àní wá yín tì. Mo tara bẹ́ẹ̀ mo kí Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá, ẹ káalẹ́ sà o, ẹ kúkú lè dá. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o. Ipá ọ̀tá ò ní ká yín o. Lágbára àṣẹ Èdùmàrè, ẹ máa kó wa délẹ̀ lérí. Àwa náà ta dẹ̀ ń tẹ̀lé yín lẹ́yìn náà, àní jábọ̀ o. Ẹ ní wá wa tì o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ káalẹ́ sà. Mo tara bẹ́ẹ̀ mo kí Professor Adébánjí Akíntóyè Emeritus. Bàbá dáadáa. Bàbá dáadáa. Ẹ kú iṣẹ́ bàbá. Ẹ kúkú lè dá. Àkókò délẹ̀ lérí. Àdélẹ̀ lérí. Ó kọ̀ mọ̀ọ́mọ̀ tó ṣì ń rí ìbílẹ̀ ni. A máa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùmàrè. Gbogbo ohun tó bá gbà, òun ni a máa fi fún un láti lè pé ká dé inú ìlú tiwa. Mo kí yín sà bàbá. Iṣẹ́ tí ẹ ti ṣe kalẹ̀, ọwọ́ yín méjèèjì lẹ fi gba, ẹ fi kéré ẹ̀. Ẹ dàgbà dàgbà dàgbà, ẹ ní fojú sunkún ọmọ o. Bàbá Professor, ẹ ṣé gan ni. Mo wá tara bẹ́ẹ̀ mo kí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo kí yín, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media tí ẹ nífẹ̀ẹ́ wa dọ́kàndọ́kàn. Kì í ṣe ìfẹ́ wa náà lẹ́ní bí ó ṣe pé ìfẹ́ ilẹ̀ bàbá yín lẹ́ní. Torí pé àìmọye sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí pé ẹ nífẹ̀ẹ́ ìran bàbá yín, ẹ ṣe ní kẹ́ máa bá wa, kẹ́ máa darapọ̀ mọ́ wa gbogbo ìgbà. Mo kí yín o. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń support, ẹ ṣé gan ni. Kò ní tán bẹ́ẹ̀ o bí tẹ́ ti ń mu. Kò ní tán bí tẹ́ ti ń mu. Lágbára àṣẹ Èdùmàrè. Ẹ bá wa share ètò. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí o, lágbára àṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí àkọlé program wa ti alẹ́ tí a ní gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ti gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ti, mi ò rójú rí kíní yẹn ni, ẹ mọ̀ pé Facebook là ń lò. Ẹ má bínú sí mi o. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣáà lọ ń gbà yẹn, tí wọ́n ní àwọn ò lè bá Olóyè Ìgbòho Òòṣà ṣe, tí kódà a fẹ́ lè sọ pé kì í ṣe pé a fẹ́ wọ́n dalẹ̀ olóyè nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá fínúfíndọ̀ wípé ibi tí àwọn bá ṣẹ́ dé ńgbà yẹn o, bàbá, ẹ jẹ́ á jọ sowọ́ papọ̀ padà, tí wọ́n dẹ̀ ti wá ṣe mítì pẹ̀lú olóyè, tí wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí olóyè pé kí olóyè jẹ́ kán jọ sowọ́ papọ̀. Gẹ́gẹ́ bí ohun tí a ti ń sọ láti àtẹ̀yìnwá nìyẹn. Ìrìn àjò tí a gbé dání yìí, a lè dá ṣe. Kò ṣeé ṣe, a lè dá ṣe. Gbogbo wa náà la jọ máa ṣe tí ó fi máa da. Nígbà tí olóyè bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ó jẹ́ nǹkan tí ó jáde sí wọn wípé wọ́n máa ní ìdádúró, pé ṣùgbọ́n kán máa wo bẹ̀. Olóyè dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kò sí bí ẹ ṣe ṣe olóyè tó, tí ẹ bá ní ẹ tún padà dé pé ẹ fẹ́ ṣe pẹ̀lú olóyè, olóyè á fàyè gbà yín, nítorí pé inú kan tó ní, ó gbàgbọ́ nú inú kan yẹn. Olóyè gbàgbọ́ nú inú kan kọ̀ọ̀kan tó fi ń bá àwọn èèyàn lò. A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tó jẹ́ kí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n finúfídọ̀, tí wọ́n ní àwọn ronúpìwàdà láti padà darapọ̀ mọ́ wa padà láti lè bá wa ṣiṣẹ́ náà. Kì dẹ̀ ń ṣe àwa náà ló fẹ́ bá ṣiṣẹ́ náà bí òun ṣe, nítorí pé iṣẹ́ ara wa ni, iṣẹ́ gbogbo wa ni. Iṣẹ́ kíni? Iṣẹ́ gbogbo wa ni tí a gbọ́dọ̀ jọ sowọ́ papọ̀ láti lè ṣe. Òun la ṣe ń pe àwọn àgbààgbà tó kù. Gbogbo àwọn tó lọ ń dá ẹgbẹ́ oríṣiríṣi kalẹ̀ tí wọ́n ń sọ wípé àwọn ló wà lójú ọ̀nà tó tọ́. A tún ń fi àkókò yìí, a tún fi ń rọ̀ yín ni lẹ́yìn tẹ́ ṣì kù. Sample lélẹ̀, as in, àpẹẹrẹ rere òun ní tí àwọn bàbá wa yìí tí wọ́n ti fi lélẹ̀ lénìí. Àpẹẹrẹ rere wípé yes, Yorùbá ti ṣetán. Àpẹẹrẹ rere ni wípé àwa ọmọ Yorùbá a ti ṣetán. Òun la ṣe ń pe àwọn bíi Ìbà Gani Adams. Gbogbo ohun tó bá wà ńlẹ̀, ẹ jẹ́ á yanjú ẹ̀. Iṣẹ́ tí ẹ fi máa lọ sórí afẹ́fẹ́. Lọ máa ṣe àwọn interview ohun tí ò ṣẹlẹ̀, kẹ́ lọ máa kà á, kẹ́ lọ máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́. Òun la ṣe sọ fún yín. Ẹ padà wálé, nítorí pé a lè máa bọ́ta jà, ká tún máa bára wa jà, ká wá rò bóyá ó máa work. Kò lè work. A lè máa bọ́ta jà, Tún máa bára wa jà, kò ṣeé ṣe. Tó bá tẹ̀ wá ṣeé ṣe wípé a tẹ̀ wá fẹ́ bára wa jà, a gbọ́dọ̀ kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná ká tó wá fàbà bọ́ adìẹ. Meanwhile, to my own view, mi ì tiẹ̀ mọ̀ nǹkan tó yẹ kó tẹ̀ lè fà gan tí àwa máa sọ wípé a tún fẹ́ máa bára wa jà. Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ni wípé olóyè ò bá ẹnikẹ́ni jà. Ẹ̀yin tẹ́ bá ní ìkùnsínú kan sí méjì, ẹ já pé òró àti ẹ̀dọ̀fin inú wa ó tó ṣe bí òwe. Ẹ̀yin àgbàlagbà wọ̀nyí, ẹ pera yín sí àjọ tó ní ìrònú. Ẹ̀yin àgbàlagbà, à ń bá yín sọ̀rọ̀ lálẹ́, ẹ pera yín sí àjọ tó ní ìrònú. Kẹjà ìfìmọ̀ ṣọ̀kan kí ọ̀tá má rí ẹ̀rín wa, ká lè jọ lo nǹkan, ìfẹ́ kan, àṣà kan, èdè kan. Kó má lọ jẹ́ níbi tí a ti máa bára wa jà lọ́wọ́ ni ọ̀tá ti máa gba ti ẹ̀yìn wọlé. Tọ́lọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀, tọ́lọ́run ní gbà fún ọ̀tá. A bẹ̀ yín bàbá yẹn, pípadà wá tẹ padà wá yẹn, a bẹ̀ yín, a rọ̀ yín ni. Ẹ ro ti ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Ẹ finú kan ṣiṣẹ́ pẹ̀lú olóyè. Ẹ má lonú méjì. Ẹ má lonú méjì. Ẹ jẹ́ a jọ ṣe kó lè dá, kó lè bá rí bó ṣe yẹ kó rí, kí ọba mi òkè kó lè dé ìgbìyànjú wa ládé. Torí pé wọn kì í kí alábọ̀ iṣẹ́ pé kó kú iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni. Wọn ò kí alábọ̀ iṣẹ́ pé kó kú iṣẹ́. Ó ṣe wọ òrìṣà. Ibi tí a bá iṣẹ́ náà dé, ẹ já fi ohun kan ká fi parí ẹ̀. Ẹlẹ́dẹ̀ wa tí wọ́n ní ó máa dọ̀yọ́ pé ariwo ẹ̀ lápọ̀. Bí ariwo ẹ̀ tiẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, káwa ti délẹ̀ lérí ni o. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa share ètò yìí. Ẹ bá wa share sí gbogbo àwọn platform tí ẹ bá wà. Kí àwọn ẹni tó bá ṣì ní ìkùnsínú kan sí méjì, kọ́wọn náà kí wọ́n jọ̀ọ́, kí wọ́n pe òró àti ọ̀dọ̀fin inú wọn. Kán jẹ́ ká jọ ṣe. Torí pé àtúnṣe ṣì wà. Omi ti fẹ́ máa tẹ̀yìn wọ ìgbín Yorùbá lẹ́nu látàrí wípé a lo nǹkan. Ṣùgbọ́n nísìnyí táwọn àgbààgbà yín ti wá dìde sẹ́ wípé àwọn fẹ́ lo nǹkan, Wípé kí gbogbo wa jọ lo nǹkan ká parapọ̀. Torí pé ẹ̀yin àgbàlagbà lẹ ní ikán parapọ̀ mọ́lé. Ẹ jájọ parapọ̀. Níbẹ̀ láti rí àwọn ọba tí wọ́n ti dìde, tí a dúpẹ́ lé ọwọ́ ìkọ̀ọ̀kan lára wọn pé iṣẹ́ tí wọ́n ti dáwọ́lé náà, wọn ò ní kábàámọ̀. Wọ́n máa yọrí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. A kí ìkan lára àwọn ọba wa pàtàkì pàtàkì tí a ní lè ní àǹfààní láti dárúkọ wọn, tí wọ́n ti bá wa ti ẹsẹ̀ sí inú ìrìn àjò láti wí pé kí gbogbo nǹkan kí ó lè rí bó ṣe yẹ kó rí fún ọmọ Yorùbá. Láti wí pé kí omi má bàa gba tẹ̀yìnwọ̀gbìn wa lẹ́nu. Nítorí ká ní àwọn ọba wa tí wọ́n ti ṣe gbogbo nǹkan tí wọ́n ṣẹ̀ ń ṣe ń sìn, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ẹ má ti lọ bàjẹ́ tó tó léyìn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ náà. Kò sí ojúmọ́ yẹn. Kò sí ojúmọ́ yẹn. Ẹ wo eléyìí tí wọ́n sì ṣe ń bẹ̀ lánàá inú ọjà ní Ìfẹ́lódùn local government. Òun la fi ń pe ẹ̀yin ọba Kwara, nítorí pé nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ikọ̀ akọ̀ròyìn Koiki Media tí a ṣe síbẹ̀, wọ́n ń jẹ́ kó yé wa wípé táwọn ọba Ìfẹ́lódùn yẹn bá tiẹ̀ fẹ́ support, tí wọ́n tiẹ̀ fẹ́ dìde, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ sókè, wípé ibi tí wọ́n ti ní problem ní ọ̀dọ̀ gómìnà state wọn, àwọn àtàwọn àṣejọba ìtókù. A ṣe ìwádìí náà débi pé wọ́n ní àwọn ọba kan tiẹ̀ wà tó jẹ́ wípé ó ti lé ní 10 years tí ìjọba ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn last, nítorí wípé àwọn ń claim wípé ọba ilẹ̀ Yorùbá làwọn jẹ́. Wípé torí ìran ọmọ aládé ni àwọn, tó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ọba ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ náà wọ́n ní ìfẹ́ sí láti sowọ́ papọ̀ mọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣùgbọ́n látàrí mọ̀ọ́rú mọ̀ọ́rú tí ìjọba ìpínlẹ̀ náà tí wọ́n ní wọ́n ṣe é mọ́ wọn, ó fà á tí ẹ̀rù fi ń ba ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n ẹ̀yin bàbá yẹn, ohun tí èmi kàn fẹ́ sọ ni pé mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú.
Kò ní joyè ilé bàbá tèmi o. Gbogbo mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú tí gbogbo yín ń ṣe yìí. Ìgbà wo ni gbogbo wa ò wá ní kú? Ìgbà wo la ní kú? Torí pé gbogbo wa la dágbádá ikú. Ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun gan ló lè fa ikú kíákíákíá fún yín. Nítorí pé nígbà tí mo gbé ìkan lára àwọn ọmọ Ìfẹ́lódùn local government yẹn tí mo gbé wá sí, tí mo interview ẹ̀, wọ́n ń jẹ́ kó yé mi, wọ́n ń ka orúkọ àwọn ọba, àwọn ọba ìlú bíi márùn-ún kan tí wọ́n ò lè dúró nínú ìlú wọn mọ́, tí wọ́n ò lè sùn bẹ̀ mọ́, tó jẹ́ pé ìlú Ìlọrin náà lọ ń sùn náà, ìlú Ìlọrin ló ti wà, náà ti relocate lọ, láì ṣe pé Ìlọrin náà jẹ ọba lé lórí. Ibi tí mo ti wá sọ wípé ìyẹn gan ló léwu fún àwọn ọba yẹn jù ni wípé ẹ mọ̀ pé Ìlọrin yẹn gangan gangan lọ́wọ́n alábọ̀dé, ibẹ̀ gangan gangan ló wà. Òkè tí àwọn bá wá ń gbọ́n sìn wípé ìlú Ìlọrin ni ọ̀pọ̀lọpọ̀ yín ń sá wá, ṣé kò ti ń da problem fún yín? Ibi tẹ́ ti sá kúrò torí kí Fúlàní má bàa dẹ́mi yín légbodò ni ẹ fi sá kúrò ńbẹ̀. Ẹ wá padà, ẹ wá sá lọ Ìlọrin, ẹ lọ ń sun Ìlọrin. Jẹ́ kí n ṣe Ìlọrin yẹn gan ló léwu fún yín. Dà wípé kẹ́ dúró nínú ìlú yín, kẹ́ ṣiṣẹ́ pẹ̀lú olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nítorí pé ohun tí bàbá ń sọ bá ní wípé wọ́n ní kẹ́ pè wọ́n, kẹ́yìn kẹ́dẹ̀ fọwọ́ síwèé wípé ẹ tì wọ́n lẹ́yìn. Tẹ́ bá ti lè ṣe ọgbọ̀n nǹkan tá à ń sọ yìí kékeré, eléyìí tó kù, ẹ fún olóyè Adéyẹmọ Ìgbòho àtọlọ́run, ẹ fún wọn ṣe. Ẹ fún wọn ṣe. Ẹ fún wọn ṣe. Nítorí bàbá ò bẹ̀rù ohunkóhun. Ẹ jọ̀ọ́, ohun tí ẹ̀ ń ṣe yìí, ẹ jọ̀ọ́, ẹ má wá síbí wá tọrọ owó, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ohun tí a gbé dání bíbà ẹ̀, ó, ẹ má bínú o, ẹ má bínú sí mi o, pẹ̀lú ilé-iṣẹ́ yìí ò fàyè gbà kẹ́nikẹ́ni wá kí wọ́n máa tẹ account number. Ilé-iṣẹ́ yìí ò fi àyè gbà rárá, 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 rárá. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, a bẹ̀ yín ni. Ilé-iṣẹ́ ò fàyè gbà nítorí pé ìjàngbara là ń jà ńbí, òun náà la ṣe ń pe gbogbo wa. Òun la ṣe ń pe gbogbo wa kẹ́ darapọ̀ mọ́ wa. Nítorí pé táwọn olóṣèlú bá tún dé ǹsìn, tó tún fún yín ráìsì agolo kan, agolo méjì àbí abọ́ kan tó tún fún yín, àwa yín náà la tún máa di ọ̀tá yín. Àmọ́ bẹ́ ṣe ń ṣe sí wa náà nínú ìlú. Àwa báyìí tí a jẹ́ ajìjàgbara, àwa lọ̀tá yín.
So abẹ̀yìn ni lẹ́yìn pé ká béèrè fún funding fún iléeṣẹ́ yìí, kò sí iléeṣẹ́ ò fàyè gba ẹnikẹ́ni pé bóyá àti jẹun alẹ́ ni àbí ọmọ kan tí wọn ò fàyè gbà. Abẹ̀yìn ni, àròyìn ni. Ohun tí à ń sọ náà nìyẹn. Tí ìlú bá dá, tí a lè lọ oko lọ dáko bó ṣe wù wá, kí là ń bẹ̀rẹ̀, kí là ń bẹ̀bẹ̀ fún 1,000 fún? Kí là ń bẹ̀bẹ̀ fún just 1,000? Kí là ń bẹ̀bẹ̀ fún 1,000 fún? Ṣùgbọ́n torí pé a ní ìlú ò ṣiṣẹ́, ẹ wo bí tí ebi ti pa àwọn èèyàn tó ní bí ọjọ́ bíi 3 sẹ́yìn. Charlie Boy ó wá sí àwọn bus stop tí wọ́n ti change orúkọ ẹ̀ sí Bado, Ọlámídé Bado bus stop. Ẹ wá wo àwọn edidi baálé bá náà tó wá èlé ẹ̀, ẹni tó yẹ kán fi òkò kán sọ òkò pa á. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu la fi ń sọ. Ṣé ó ní Yorùbá kan tó lè lọ sí ilẹ̀ Yíbò kó lọ máa ṣe nǹkan tí Charlie Boy ń ṣe nígboro Èkó yẹn? Ṣé ó ní ọmọ Yorùbá tó lè gbìyànjú ẹ̀? Tó ó tún nórí láyàláyà, ó tún padà wá síbẹ̀ àwọn bus stop yẹn. Àwọn á sọ pé ẹ òun rí mẹ́ẹ̀, ó rí mẹ́ẹ̀ àsì orúkọ òun kìíní kan. Àwọn Yorùbá náà tó wà níbẹ̀ tán jẹ́ edidi baálé bá náà, àwọn náà wọ́n á káwọ́ sókè. Don't worry, you continue call it Charlie Boy. You are the one that we know. You don't know any other person. Can you imagine that? Ojú gbà mí tí nígbà tí mo wo fídíò yẹn. Just because of shaky change tó máa fún wọn tó bá ń lọ. Just because of shaky change tó máa fún wọn tó bá ń lọ, shaky change oye tó máa kọ́ ẹlòmíì ò lè má ju ₦200 o. Wá torí ẹ̀. Nígbà tí à ń sọ wípé ìjọba ò ṣe dá, ìjọba ò ṣe dá, tí ìjọba tún wá rí yẹn ṣe. Nítorí pé tá a bá ní parọ́ tanra wa, Lagos State Government rí yẹn ṣe o. Wọ́n ò rí gbogbo nǹkan ṣe, ṣùgbọ́n wọ́n rí yẹn ṣe tí a dẹ̀ sì ń bẹ̀ wọ́n. Bí wọ́n ṣe ń ṣe fún ọmọ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà ni ká ṣe ṣe fún Fúlàní. Ìwọ tí ò bá ti lè gbé lórí ilẹ̀ wa pẹ̀lú òfin wa, kẹ́rù ẹ máa lọ, àfẹ́ padà sílùú bàbá ẹ. Torí pé a lè wà nílùú kó wá jẹ́ pé àjòjì tó wá yá ìlú gbé lọ́wọ́ wa láwa máa dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ wa ní gbogbo ìgbà. Òun la fi ń bẹ ẹ̀yin àgbààgbà pé kẹ́ sowọ́ papọ̀ mọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, kẹ́ já lo one voice, kẹ́ má jẹ́ kí àwọn àjòjì kí wọ́n rí ẹ̀rín wa mọ́. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni alálàáfíà ẹ̀dá ni, ẹ̀dá tí Ọlọ́run dá, kò ń ṣe ẹ̀dá tó yẹ pé tó máa ń wù kí orírun ẹ̀ kí kó máa bàjẹ́ lọ.
Ni bàbá yẹn ṣe ń pariwo pé àní òun sẹ́, àní kò sí nǹkan tóun fẹ́ gbà lẹ́yìn ọ̀rọ̀ pé kóun jà fún ìran òun, pé òun kò fẹ́ norúkọ yìí, pé kóun kò jà fún ìran òun, tó jẹ́ pé tóun bá tiẹ̀ ń gbéra, tóun bá sọ pé láago kan òru o, òun lọ sí ìlú Ìgbòho, òun á lè lọ bó ṣe wù ú, òun á lọ, òun á bọ̀. Kò sí ajínigbé kan tá lè dá òun lọ́nà. Tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún everybody. Ohun tí olóyè ń béèrè lọ́wọ́ wa nìyẹn. Tó dẹ̀ jẹ́ pé àwa ló yẹ ká máa bẹ bàbá yẹn pé kó wá gbà wá kalẹ̀. Kò ń ṣe bàbá yìí kọ́ ló yẹ kó tún máa bẹ̀ wá pé àní ìran mi sẹ́, mò ń wá kán bá bọ́ kúrò lóko ẹrú. Kí lolóyè ṣẹ̀ ń wá nílé ayé tọ́lọ́run tí bùkún olóyè? Kí lolóyè ń wá tọ́lọ́run tí fún? Ṣé ọmọ lẹ fẹ́ sọ pé ó ń wá ni? Àbí ṣé owó lẹ ṣẹ̀ fẹ́ sọ fún mi pé ó ń wá ni? Bàbá yẹn dẹ̀ wá jẹ́ ẹnìkan tó jẹ́ pé onítẹ̀lọ́rùn ẹ̀dá ènìyàn ni bàbá yẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà la rí tó jẹ́ pé owó ò kì í tó wọn. Ṣùgbọ́n tẹ bá wo bàbá yẹn dáadáa, ó jẹ́ ẹ̀dá kan tó pé, anyway, màá sọ wípé Ọlọ́run dìídì rán bàbá yẹn ni. Májàsọ́lá, orúkọ ń ro bàbá yẹn. Ọlọ́run dìídì rán ni. Bàbá Kọ́lá Olótù ní wọ́n ní àwọn àgbààgbà tó ti jà fún Yorùbá tó ti lọ ní àtijọ́, wọ́n náà wọ́n lọ parapọ̀ tí wọ́n dìde, tí wọ́n da Olóyè Ìgbòho Òòṣà. Wọ́n nítorí Ìgbòho Òòṣà ò kì í ṣe ẹni lásán. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba tó dẹ̀ ṣílẹ̀kùn ọjọ́ ìní kò ní jẹ́ kí ipá ọ̀tá ká olóyè. Olóyè ló máa kó wa délẹ̀ lérí bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, bàbá yìí máa kó wa délẹ̀ lérí. Olóyè Ìgbòho Òòṣà ò ní òun bá yín ṣe o. Kò ní òun bá yín ṣe. Ẹ̀yin ni kẹ́ jẹ́ kí gbogbo wa ká pe òró àti ọ̀dọ̀fin inú wa. Ká mọ nǹkan tá à ń ṣe. Gbogbo pé à ń ṣọ̀tẹ̀ ara wa, à ń wádìí ohun tí ò sọnù kiri. Ẹ̀yin bàbá tí ẹ ti rí wípé ohun tí ẹ ṣe sẹ́yìn, ẹ ti rí wípé àṣìṣe ni, tí ẹ ti padà wálé, a bẹ̀ yín, a rọ̀ yín ni. Tẹ bá fẹ́ jẹ́ ọ̀ṣàká, kẹ́ jẹ́ ọ̀ṣàká. Tẹ bá dẹ̀ fẹ́ jẹ́ òṣòkò, kẹ́ jẹ́ òṣòkò. Bọ̀ ṣe ọ̀ṣàká ṣe òṣòkò yẹn, a ò fẹ́, a ò fẹ́ mọ́ lẹ́ẹ̀rín wa. A nílò one voice. Torí pé a ti mọ̀ wọn kan pé jẹ̀lílé olóró, jẹ̀lílé eégún ni wọ́n. À ń bẹ̀ yín bàbá yìí ni. Kì í ṣe pé bóyá a fi ń bu yín, nítorí pé ibi tí ilẹ̀ Yorùbá ti dé lénìí, a nílò gbogbo àwọn nǹkan wọ̀nyẹn mọ́. Bí a ṣe máa sowọ́ papọ̀ tí a máa defend ilẹ̀ bàbá wa, ohun tó kù nìyẹn sìn.
Tó kù náà tẹ́ lọ, gẹ́gẹ́ bá ṣe ń sọ, ẹ padà wálé. Ẹ padà wálé. Ẹ kì í ṣe Rasheed Olúwo. Ẹ padà wálé. Rasheed Olúwo tí a ti mọ̀ pé ìyẹn òun ṣe Yorùbá. Tó bá tó àsìkò, kò sẹ́ni tó máa kọ́ ńgbà tá a sá lọ. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa kọ́. Tó bá dẹ̀ mọ̀ pé òun nẹ́mìí ẹ̀ ń gbà yẹn, kó dúró. Torí pé mi mọ̀ bí ọba ilẹ̀ Yorùbá a ṣe máa sọ fún wa wípé emir ni wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ lálẹ́. Ọjọ́ àti àsìkò àti ìgbà tí ìyẹn máa kàbùkù, àmúgbó yẹn tó máa kàbùkù, ó ti dín lọ́jọ́ kan lénìí. Ó ti dín lọ́jọ́ kan. Abẹ́yìn àgbààgbà nílẹ̀ Yorùbá. Abẹ́yìn ni arọ̀ yín ni. Ẹ má bínú sí wa o. So gẹ́gẹ́ bí ohun tá à ń bá lọ, ẹ̀yin ọba tí ẹ jẹ́ ọba Yorùbá ní ìpínlẹ̀ Kwara, ẹ ṣe ohun tí olóyè ń béèrè lọ́wọ́ gbogbo yín. Sẹ́ríkì Ìbàràpá, ọjọ́ tó ti wọ ìlú yín, ọjọ́ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀. Sẹ́ríkì Ìbàràpá, ọjọ́ tó ti wọ ìlú yín, ọjọ́ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀. Tẹ bá dẹ̀ lè ṣe ohun tí àwọn èèyàn Ìbàràpá tí wọ́n ṣe, ẹ rí i pé ẹ ṣẹ́ ogun. Nítorí pé ọ̀rọ̀ Sẹ́ríkì kò tó ohun tí à ń yọ̀dá mọ́ lọ́dọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, ó fúnra ẹ̀ gan mọ̀, kò tó ohun tí à ń yọ̀dá mọ́. Ọ̀rọ̀ Sẹ́ríkì àní kò tó ohun tí à ń yọ̀dá mọ́sẹ̀ lọ́dọ̀ olóyè. But ẹ̀yin ọba, ẹ kọ́kọ́ tiwọ́ bọ ìwé náà kẹ́ sọ wípé, "À, olóyè o, àwa la rán ẹ níṣẹ́, a tì ẹ́ lẹ́yìn." Eléyìí tó wá kù, ẹ fi kalẹ̀ fọ́lọ́run. Ọlọ́run tó rán olóyè níṣẹ́, tó rán Ìgbòho Òòṣà níṣẹ́, ẹ wá fi kalẹ̀. Kẹ́ wá wo ohun tí á padà bí. A kí kábíyèsí Aláké pé wọ́n kú ìgbàlejò bàbá wa. Ẹ̀yin ọba tó kù, ẹ gbé ìgbésẹ̀. So mo tún máa padà sí orí ọ̀rọ̀ Kwara State.
Tí tó bá tiẹ̀ le jù, ẹ̀yin ọba Kwara, kò sí nǹkan tó ń ná yín láti pé kẹ́ má tiẹ̀ wá olóyè lọ Bẹ̀nẹ̀. Ẹ wá olóyè lọ Bẹ̀nẹ̀, ẹ lọ ṣe mítì pẹ̀lú bàbá ńbẹ̀. Ẹ̀rù lè máa bà yín láti gba àlejò ẹ̀ nínú lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Ẹ wá lọ Bẹ̀nẹ̀. Ohun tí olóyè ń béèrè lọ́wọ́ yín kò ná yín lówó, kò ná yín ní nǹkan kan. Ohun tó kàn ná yín ni pé kẹ́kọ̀ọ́ sọ pé okay, a gbọ́ àti ẹ lẹ́yìn, a fọwọ́ sí i. Ìgbà tí ò ti ná yín lówó yẹn, tí ò ná yín ní nǹkan kan, tẹ́ ẹ̀ ń fúnra ara yín, tẹ́ bá wá tẹsẹ̀ sí rìn, tẹ́ wá olóyè lọ Bẹ̀nẹ̀, tẹ́ lọ pé tí bàbá kàn bá yín defend ilẹ̀ yín. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bá ti máa ń sọ, ẹ má jẹ́ ká gbàgbé o. Àbẹ̀yín ni, àrọ̀ yín ni. Ẹ bá wa ran ilé iṣẹ́ lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ẹ bá wa ran ilé iṣẹ́ lọ́wọ́ nítorí pé òmìnira òun ṣe ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò la nílò láti rìn náà. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò la nílò láti rìn, ṣùgbọ́n owó ló dá wa dúró. Owó ló dá wa dúró. Ẹ dẹ̀ mọ̀ pé a ti rí billionaire kan kí wọ́n contribute bó tẹ̀ jẹ́ irú 30 billion tí bàbá Adébóyè ní kó contribute sí ṣọ́ọ̀ṣì. Ṣé wọ́n bá tẹ̀ ká tẹ̀ rí àwọn ọmọ Yorùbá kan náà kó contribute irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa? Kẹ́ wá wò bóyá nǹkan á shake àbí nǹkan ò ní shake. Ṣùgbọ́n ìgbà tí àwa ò tí ì ní billionaire báyìí tó lè gbé irú owó bẹ́ẹ̀ yẹn fún wa, tó jẹ́ pé fake life ni àwọn ọmọ Yorùbá ṣì ń fowó ṣe kiri. Àwa ta dúró tán, ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tí a bá ní lágbára, ẹ já máa fi ràn án lọ́wọ́. Torí pé kò easy náà o kí èèyàn tó jẹ family sí nílùú UK kó wá wá sí ìsàlẹ̀ bíbà, kó lóun fẹ́ wá jà fún ìran òun. Ẹ já rò lẹ́ẹ̀mejì o. Ẹ já rò ká tún rò. Irú ẹni bẹ́ẹ̀, a ní lè sọ wípé kò nílò owó. Bẹ́ẹ̀ ni. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí, ibi tí ẹ ti ń mówó náà kò ní tán bẹ́ẹ̀. Ẹ ní pa owó àìsàn, bẹ́ẹ̀ ni ẹ ní pa owó ẹjọ́ o. Agbára àṣẹ Èdùmàrè. Ẹ ní rógun àìsàn o. Ẹ ní rí òkú ọmọ. Wọn ò ní ru òkú ọmọ wọlé yín o. Bẹ́ẹ̀ ni wọn ò ní ru òkú ọmọ jáde. A kí yín lẹ́ẹ̀kan sí.
Má gbàgbé.
Ẹ má bínú sí wa. So a ní rí jù báyìí fún ti alẹ́ ní o. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ní, a rọ̀ yín ni. Ẹ má jẹ́ ká gbàgbé láti support iléeṣẹ́ Koiki Media. Bí ẹ ti máa ń wò wá tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni ẹ ti ń wò wá láti bí ọjọ́ mélòó kan báyìí. Ó ní àwọn owó kan tó yẹ kí iléeṣẹ́ ti san. StreamYard tẹ́ ti máa ń wò wá, tó yẹ pé tó ti convert YouTube everything papọ̀. Owó tó yẹ kán san sí, wọn ò rí san sí. Ara ìdádúró tí ọ̀rọ̀ owó tó ń ṣe náà nìyẹn. So ìdí nìyẹn tá fi ń bẹ̀ yín, tá fi ń rọ̀ yín. Ẹ bá wa support Mr. Ọláyọmí Kóìkí. Ẹ ṣé o. Ó dàárọ̀. Orun re là á sùn o.